ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله، بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad, a tọrọ fún àwọn òkú, kọ́lọ́run bá ní kẹ́ wọn kó gẹ̀ wọ́n, àwa náà alààyè kọ́lọ́run kẹ́ àwa náà kó ṣàforíjì fún wa kí ó tó pa wá. Àwa tọrọ fún gbogbo àwọn òbí tí wọ́n bí wa tí wọ́n ń bẹ láyé, àwọn tí wọ́n ṣẹ́kù fún wa nínú àwọn òbí, àwọn àlùfáà, àwọn ọ̀gá wa, kọ́lọ́run bá ní ṣẹ́ wọn kù dáadáa, Ọlọ́run má ṣẹ́ wọn kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àlàáfíà ara Ọlọ́run kí ó yọ̀ǹda fún wọn. Gbogbo àwa náà tá a jọ́ mọ́, a tọrọ fúnra wa. Àwa kí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń kọjá lójúlé iṣẹ́ tí a wà yìí, lójúlé iṣẹ́ Sunna TV, àtìlẹ́yìn Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run, kọ́lọ́run mọ́ṣẹ́ ìbá máa mú bá wọn. Bẹ́ẹ̀ náà la kí àwọn dókítà wa, dókítà ẹni ọlá ẹni àpọ́nlé Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run kí ó bá wa ṣàlékún àlàáfíà wọn, kó ṣàlékún àrísìkí wọn. Àwọn ni Ọlọ́run lò fún ètò ojúlé iṣẹ́ tí a wà yìí, kọ́lọ́run mọ́ṣẹ́ jẹ́ kí wọ́n tó pẹ́. Bẹ́ẹ̀ náà la tọrọ fún àwọn pòfẹ́sọ̀ wa, àwọn dókítà wa, pòfẹ́sọ̀ wa Abdulhamid tí wọ́n jẹ́ olùdarí Markaz ní Sàkété, kọ́lọ́run jẹ́ kẹ́mi ọlá wọn ogun, àsíá wọn kó fẹ́ lókè pẹ́, káwa náà ká pẹ́ lábẹ́ àsíá wọn, ọlá ìpé méjì Ọlọ́run. Ọgbà náà Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Bẹ́ẹ̀ náà la tọrọ fún àwọn bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, kọ́lọ́run jẹ́ kìyàmọ́ ó dáa fún wọn. Gbogbo àwọn ọmọ wọn tọ́lọ́run fi ṣe kòńgẹ́ iṣẹ́ Ọlọ́run yìí, tí wọ́n ń taná sí ojú ọ̀nà ẹ̀sìn, tí wọ́n ń tan ìmọ́lẹ̀ sójú ọ̀nà Ọlọ́run, ayé wọn Ọlọ́run má jẹ́ ó ṣókùn, ìṣẹ̀mí wọn Ọlọ́run kó bá wa fàlùbáríkà sí, iṣẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run kọ́lọ́run kó bá wa ṣe fún wọn. Àwa tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ lójú iléeṣẹ́ Sunna TV tí a wà yìí, àtìlẹ́yìn Ọlọ́run kọ́lọ́run mọ́ṣẹ́ ìbá wọn mú bá wọn. Nǹkan kan làwọn náà fi lẹ̀ ni wọ́n fi wá ń ṣe yìí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá ni mójútó àlámọ̀rí tiwọn náà. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ́ ń gbọ́ wá ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wá lórílẹ̀‐èdè àgbáyé, a kí yín, ẹ kú iṣẹ́ Olúwa, àjọkú iṣẹ́ ni, nítorí báwa bá ń wí bẹ́yẹn ẹ̀ bá gbọ́ bíi pé àwí nǹkan kan náà ni. Ẹ̀yin lẹ́ ń fi gbígbọ́ yín tẹ́ ń gbọ́, wíwo yín tẹ́ ń wo ojúlé iṣẹ́ Sunna TV, òun lẹ́ ń fi wíwo ni ẹ fi ń ṣàpọ́nlé, ẹ fi ń ṣe àgbéga iṣẹ́ tiwa. Kọ́lọ́run mọ́ṣẹ́ ìbá gbẹ̀yìn náà ga, gbogbo mo fẹ́ mo fẹ́ yín, kọ́lọ́run bá yín fẹ́. Náà lónìí a bára wa sọ̀rọ̀ lórí al-hijratu ila al-Habasha al-ula wa thaniya. A bára wa sọ̀rọ̀ lérí hijira àwọn mùsùlùmí Lọ sí Habasha láti ilẹ̀ Maka tí wọ́n fi lọ Habasha, hijira àkọ́kọ́ tí wọ́n ṣe, kí ló fà sábàbí ẹ̀? Hijira kejì tí wọ́n ṣe, torí hijira méjì ni àwa mùsùlùmí la ṣe lọ sílẹ̀ Habasha, Ethiopia. Hijira méjì la ṣe lọ. Mùsùlùmí sì gbọ́dọ̀ mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ìrìn àjò Islam. A gbọ́dọ̀ mọ̀ tí wọ́n gbọ́dọ̀ mọ̀ bí wá ká mọ̀ mọ̀ nǹkan kan nípa ẹ̀ ló fa sábàbí tá a fi sọ díẹ̀ lára ìrìn àjò yìí, torí pé a lè sọ gbogbo ẹ̀ tán torí àsìkò. Ìrìn àjò yìí, torí pé gbogbo ìrìn àjò láyé, nǹkan kan náà ní máa ń fa sábàbí téèyàn fi ń lọ àjò. Èyí tó fa sábàbí ìṣe ìjírà àwọn mùsùlùmí kò ní Maka lọ sí Habasha, ẹni tó fa sábàbí ìrìn àjò wọn kò ju ẹ̀sìn lọ. Ẹ̀sìn ló fa sábàbí ìrìn àjò wọn, torí pé lama ja'at risalatul Islam, nígbàtí Ọlọ́run ọba gbé Ànábì wa Muhammad dìde, tíṣẹ́ dé, bíṣẹ́ ṣe dé lẹ́ẹ̀kan náà tánàbí bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́, waqafal mushrikuna fi wajhiha wa kharabuha, àwọn mushriki, àwọn olùṣẹbọ ní jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n gbúrò Islam tánàbí jíṣẹ́ Islam fún wọn, lẹ́ẹ̀kan náà ni wọ́n gbógun, ogun bẹ̀rẹ̀, wàhálà bẹ̀rẹ̀, ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ lórí báwo ni Ìsìláàmù, báwo ni ò ṣe ní gbàyè, báwo làwọn tí wọ́n ń polongo Ìsìláàmù, báwo ni wọ́n ò ṣe ní lálàáfíà. Àwọn kèfèrí wọ́n gbógun bẹ́ẹ̀. Ogun tí wọ́n wá gbé yìí, wa kanatil muwajahatu fi bidayati amriha mahduda, ogun tí wọ́n gbé nì kì í ṣogun kan, ọ̀nà oríṣiríṣi ni wọ́n gbà fi ń ja àwọn mùsùlùmí, wọ́n fi ń ja àwọn lógun, wọ́n kó wàhálà bá wọn, wọ́n fìtínà wọn. Ogun ní wá lè débi pé yawman ba'da yawmin, shahran ba'da shahrin, ojúmọ́ kan wàhálà kan ni, ọ̀sẹ̀ kan wàhálà kan ni, oṣù kan wàhálà kan ni, níjojúmọ́ wàhálà ń lékún lórí wàhálà. Lọ́wọ́ dìbí pé àwọn Kùrẹ́ṣí wọ́n fúnlẹ̀ mọ́ àwọn mùsùlùmí, wọ́n ní wọ́n lára, wọ́n kó fìtínà bá wọn, wọ́n ń pa wọ́n, wọ́n ń ṣe wọ́n ń ṣùtá, wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀. Èyí ní ló kó wàhálà báwọn mùsùlùmí, torí pé wọn ò lálàáfíà níbi ẹ̀sìn wọn tí wọ́n ń polongo, wọn ò lálàáfíà láti ṣẹ̀sìn. Àìlálàáfíà wọn ni ó kó ìdààmú tó pọ̀, ó kó bá wọn. Fàdọ́kọ́ta aléhìn Maka, ilẹ̀ Maka ni ó fún mọ́ wọn, kò jọ pé ibi tí wọ́n ti bí wọn. Àṣẹ wàhálà ọmọdé báyàn nígbà míì tó yá sí pé kò ní jọ pé nínú ìlú ibi tí wọ́n ti bí ẹni wàhálà tó tó báyìí sí ń kojú mi nínú ìlú tí wọ́n ti bí mi. Ó fún mọ́ wọn. Lọ́wọ́ ajá sí pé lábẹ́ àwọn wàhálà yìí làwọn mùsùlùmí ti ń ṣẹ̀mí, wọ́n ṣẹ̀mí àlàáfíà. Àìṣẹ̀mí àlàáfíà ni ló fi wá di pé yab'athuna amakanin aminin yalja'una ilayhi wa yatahallasuna bihi min adhabil mushrikina. Wọ́n àwọn gan wá wọn pé wàhálà yìí ti wá pọ̀, ibo la lè sá lọ? Ṣe mọ̀ pé bí wàhálà bá dé, tí fìtínà bá dé, tí ìyà bá dé, in tó kàn ní pé ọ̀nà wo lágbà tá fi bọ́ nínú wàhálà tí ń kojú wa yìí, torí pé wàhálà yìí ó ti fẹ́ pọ̀ ju ẹ̀mí wa lọ, ó fẹ́ lágbára. Wọ́n wá ń wá báwo lọ̀nà àbáyọ tá fi bọ́ nínú ẹ̀. Ló fa sábàbí hadisi tí ìyá wa Ummu Salama, ìyàwó ànábì, tí ọjà mọ̀ wípé lámà dọ́kọ́tà àlẹ́yìnà Maka, nígbàtí ìlú Maka tó fún pinpin mọ́ wa nígbà ànábì bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́, Wa uziya sahaba rasulillahi sallallahu alayhi wa sallam wa futinu, tí wọ́n kó ṣùtá, ìnira, pípa, wàhálà, wọ́n kò bá wọn sàábé tí wọ́n fìtínà wọn, tó yá sí pé n tí ń kàn wọ́n, ma yusibuhum minal bala'i, n tí ń kàn wọ́n nù àlùbá, wal fitina fi dinihim, níbi ẹ̀sìn, ìpolongo ẹ̀sìn yìí ó lágbára ọ̀pọ̀ nígbà ni. Àti wípé Ànábì wa Muhammad wa anna Rasulullahi sallallahu alayhi wa sallam la yastati'u, ànábì la yastati'u dáfún dhalika anihum, ànábì ò lágbára láti lè dí gàgá ìyà tí ààbò kan ò sí lọ́dọ̀ ànábì tó lè fi bò wọ́n níbi ìyà tí ń jẹ wọ́n nì. Ànábì kò sáàbò kan tó lè fi bò wọ́n. Wa kana Rasulullahi sallallahu alayhi wa sallam, ànábì gangan fi mana àti min qawmihi wa amihi, òun gan ẹni tí ń dáàbò bò tí ọ̀jọ́wọ́ tẹ̀, òun náà làwọn kọ̀ọ̀kan nínú àwọn ìjọ rẹ̀ àti àbúrò bàbá rẹ̀ tí ń jẹ́ bàbá Sayyidina Ali, òun ní ń dáàbò bò ní ò jẹ́ kí gbogbo ìnira tí wọ́n ń kó bọ̀ òun náà kó lè nílapa kan lára ẹ̀, ṣùtá tí ẹ mọ níwọ̀nba. Àmẹ́yìí tí wọ́n ń fún àwọn tí wọ́n tẹ̀lé ó lágbára ní ń tara ara kọ́ lọ́wọ́ afasábàbí lànàbí fi wá ń sọ fún wọn. Faqala lahum Rasulullahi sallallahu alayhi wa sallam, anábì wá ń sọ fún wọn wípé inna bi ardil Habasha, anábì ní ìlú kan bẹ tá ń pè nílùú Habasha, Ethiopia, ìlú kan bẹ tí ń jẹ́ bẹ́ẹ̀. Nínú ìlú ní wọ́n ní Malikan, ọba kan bẹ́ẹ̀, ọba ní yuqalu lahu Najashi, orúkọ ọba náà ní máa ń jẹ́ Najashi. Ọba ní lọ́dọ̀ ọba ní la yazlimu indahu ahada, ẹnìkan kì í ṣàbòsí lọ́dọ̀ ọba ní. Ọba ní ò fàyè gbàbòsí. Irú àbòsí tí wọ́n ń ṣe fún wa nínú ìlú wa tá a wà yìí, bọ́ wá jẹ́ pé bẹ́ẹ̀ ni ọba ní ò fàyè gbàbòsí. Nítorí bẹ́ẹ̀, ẹ̀yin àlèhùnmọ̀ mi, falahiku bibaladi yìí hatta yaj'ala Allahu lakum farajan wa mahrajan mimma antum fihi. Ẹ wá jáde, ẹ wá lọ Habasha ni, ẹ wá ṣe ìjírá lọ Habasha, ibẹ̀lẹ́ lọ bẹ́ẹ̀ bá ti wá débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ rí i pé Ọlọ́run yóò ṣe ìdẹ̀kùn, yóò ṣe ìrọ̀rùn, àyè ó gbà yín níbẹ̀. Ni wọ́n fi wá dìde. Kó sì tó di pé Ànábì wa Muhammad, kíkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá, kó tó di pé òun náà sọ ọ̀rọ̀ ní fún wọn, iṣẹ́ dé látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run pàtàn kan fún lára àwọn ìtàn àwọn Asahabul Káfì, ìtàn tí wọ́n ní òun lọ́lọ́run ọba pa fún oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad pé àwọn Asahabul Káfì yìí, àwọn fítíà kan ni wọ́n, ìjọ kan ni wọ́n, amanu birabihim, tí a sì pé àwọn ìjọ wọn ni wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba wọn, fàzídínà mòdá, àwa Ọlọ́run ọba àwa ṣàlékún gbàgbọ́ wọn. Àmọ́ kó tó di pé ó débẹ̀ ni òun ni pé àwọn ìjọ ni irú ìṣòro tí ń ka ànábì yìí àkókò ni lọ́lọ́run sọ Suratul Kahfi, ó sọ kalẹ̀ láti lè ṣàlàyé irú ìṣòro tó ti ka àwọn kan, torí kò sí ìṣòro kan tí ó kàn ẹ́ láyé tó wà lónìí tí ò tí ì ka àwọn kan ṣáájú ẹ̀. Ọlọ́run fẹ́ fi yé ànábì pé ìṣòro tí ń kàn yín lọ́wọ́lọ́wọ́ yìí ó ti ka àwọn kan ṣáájú yín, tó wá sí pé àwọn wọn nì àwọn náà ń bẹ lábẹ́ ọba tí ń ní wọ́n lára tí ò jẹ́ kí wọ́n lè ṣèjọ́sìn wọn. Wọn ní fọ̀kànbalẹ̀ láti ibi ìjọsìn wọn. Látara bẹ́ẹ̀ lọ́kànnú wọn ló ti wá olórí wọn lòun ti wá sọ wípé ah, kì bá sì da wà ízí i'tazaltumuhum wa ma ya'buduna illa Allah. Ẹ bá sì àwọn wọ̀nyí, ẹ bá jẹ́ fi wọ́n lẹ̀ ká sá fún wọn. Àwọn Ashabul Kahfi, olórí wọn ní sọ bẹ́ẹ̀ fún wọn pé ẹ ká fi wọ́n lẹ̀, ọba wa tí ń kó fìtínà bá wa tí ń pa wá yìí, ká fi í lẹ̀, Ká sá fún ń sọ bẹ́ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ bá wá sá fún, ẹ sá fún wọn, ẹ tún sá, ẹ bẹ́ẹ̀ bá ti sá fún, ẹ ti sá fún tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run. Ló wá sọ fún wọn wípé fàáwú ilal káfí yanshur lakum rabbukum min rahmatihi. Ẹ wá sá lọ nú ọ̀gbun kan tí wọ́n ń pè ní káfí, inú kòtò kan. Ibẹ̀ làwọn ìjọ ni, ibẹ̀ ni wọ́n sá lọ. Wọ́n gbé ẹ̀sìn wọn sá torí ọba wọn tí ò jẹ́ wọn rá ìsìn ẹ̀sìn. Wọ́n gbé sá, wọ́n á lọ. Ìgbà wọn gbẹ́sìn wọn sá lọ ní ibẹ̀, inú kòtò ní, inú ọ̀gbun ní, ibẹ̀ ni wọ́n gbé. Ọlọ́run fi yìí fi kọ́ ànábì lẹ́kọ̀ọ́ pé ìgbà wọn á débẹ̀ ni yanshuru lakum rabbukum min rahmatihi, àánú Ọlọ́run, ìdẹ̀ra Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti débẹ̀ yóò máa bẹ pẹ̀lú yín, ẹ lè sin lọ́hùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ bọ́ nínú ń bọ̀ níwájú, ń bọ̀ lẹ́yìn, ń bọ̀ lókè, wọ́n fẹ́ pa wá tí ò ní lè jẹ́ kẹ́ ẹ sin lọ́hùn, ẹ bọ́ nínú ẹ̀. Ọlọ́run wa pèsè fún yín níbẹ̀ ni. Àwọn wọn ni lọ́lọ́run pìtàn wọn fún Ànábì wa Muhammad, ìtàn wọn tọ́lọ́run pa fánábì lànábì fi wá sọ fún àwọn sàábẹ̀ tiẹ̀ náà pé tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ dìde, ẹ wá lọ Habasha, ẹ ṣe ìjìra lọ Habasha láti gbé ẹ̀sìn yín sá, ẹ fi ṣe ìjìra, ẹ lọ Habasha. Wọ́n wá gbé ẹ̀sìn wọn ibẹ̀ ni làwọn náà ti wá, wọ́n ti wá sá. Àwọn sàábé wọ́n wá dìde nígbà ànábì ti sọ̀rọ̀ tó ti ṣe wọ́n lójú kòkòrò pé kí wọ́n lọ Habasha, wọ́n wá dìde láti lọ, wọ́n gbẹ́sìn wọn, wọ́n gbé sá. Níjọ́ ni àwọn tí wọ́n lọ Habasha nígbà ni tí wọ́n ṣe ìjírá lọ Habasha, tí ó ń jẹ́ ìjírá alákọ̀ọ́kọ́, wọ́n ṣe ìjírá ní fisanati lahamisa minal bi'tha. Ẹ̀rí wọ́n ṣe ìjírá ní ọdún karùn-ún tí a gbé Ànábì wa Muhammad dìde lójíṣẹ́ ni wọ́n ṣe ìjírá ní nínú oṣù Rọ́jàb. Nínú oṣù Rọ́jàb ni wọ́n ṣe ìjírá ní kó ní Maka, wọ́n lọ Habasha. Àwọn tí wọ́n ṣe ìjírá ní níjọ́ náà, ẹni ó jó lórí wọn, òun náà ni Usman bin Affan. Òun ló jó lórí wọn jọ́ náà nú àwọn àgbà sàábé tí wọ́n ṣe ìjírá ní tí wọ́n fi lọ Habasha, tí wọ́n fi lọ Ethiopia. Usman bin Affan òun ló lórí wọn, àtàwọn míì náà bẹ́ẹ̀ nínú àwọn sọ̀hábà tí wọ́n tẹ̀lé Usman ọmọ Affanu tí wọ́n fi lọ. Kódà Usman bin Affan, òun àti ìyàwó ẹ̀, ìyàwó rẹ̀ ọmọ Ànábì wa Muhammad, òun náà tẹ̀lé wọn lọ tí wọ́n fi ṣe hijirani, tí wọ́n fi lọ sí Ethiopia, tí wọ́n fi lọ, òun náà pẹ̀lú wọn. Àwọn tí wọ́n lọ níjọ́ náà, àwọn ọkùnrin tí ń bẹnu àwọn tó ṣe hijira níjọ́ náà, wọn ju 12 lọ. Nínú wọn náà ni Usman bin Affan. Àwọn obìnrin, àwọn ojú mẹ́rin lọ. Lára wọn náà ni Ruqayya ọmọ Ànábì wa Muhammad tí wọ́n fi lọ. Níjọ́ ní ìgbà wọ́n fẹ́ lọ, wọ́n lọ ní jẹ́jẹ́ ni, wọ́n tún gbọ́dọ̀ jẹ́ káwọn kèfèrí ó mọ̀. Àwọn kèfèrí ò gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ń sákò nílé, torí tí wọ́n bá mọ̀ pé wọ́n ń sákò nílé, wọ́n tún tọpa ẹsẹ̀ wọn. Tòun ti bẹ́ẹ̀ náà, wọ́n tọpa ẹsẹ̀ wọn lẹ́yìn ìgbà wọ́n ti lọ tán ni wọ́n tọpa ẹsẹ̀ wọn. Ìgbà wọn lọ ńjọ́ náà, eré omi ni wọ́n gbà. Ẹni ọ̀nà ọkọ̀ ojú omi ni wọ́n gbà láti Mẹ́kà ni wọ́n fi bọ́ sí Habasha. Gẹ́lẹ́ bí wọ́n ti lọ, táwọn kèfèrí tí wọ́n gbọ́ pé wọ́n ti jáde, Bẹ́ẹ̀ ni wọ́n ṣe làwọn náà wọ́n tẹ̀lé wọn láti lọ dènà dè wọ́n, láti ṣe wọ́n jàǹbá, torí wọ́n fẹ́ kí wọ́n jáde. Àmọ́ Ọlọ́run ọba ò ní kí wọ́n rí wọn títí wọ́n fi délùú Habasha. Ìgbà wọn débẹ̀, khaisu wajadula amúnà wal amana, ìgbà wọn á débẹ̀ wọ́n á rí fọkànbalẹ̀, ìfọkànbalẹ̀ tí wọ́n ń wá látijọ́ yìí tí wọ́n rí, ibẹ̀ ni wọ́n rí. Ìgbà wọn débẹ̀ ni wọ́n pàdé ọba Nàjáṣí, ọba àlú náà, òun náà pàdé wọn, ó gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀, wọ́n fi wọ́n lára balẹ̀, torí pé ọba ni ọba kan tó já sí pé ìfẹ́ Ọlọ́run ń bẹ lọ́kàn rẹ̀, ó nífẹ̀ẹ́ Ọlọ́run, ó sì kórìíra gbogbo nǹkan tí ń jábò sí, kò gbàbò sí láyè. Gbà wọn á débẹ̀, ọgbà wọn lálejò, wọ́n ṣàlàyé ara wọn fún kí ló lé wọn débẹ̀, wọ́n ṣàlàyé fún, ó wá gbà wọ́n láyè, ó fi wọ́n lára balẹ̀, kò jẹ́ kí wàhálà kan kó kojú wọn. Wọ́n wá ń ṣẹ̀sìn wọn nírọ̀rùn, wọ́n ń ṣẹ̀sìn wọn ní fàájì. Eré bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ pẹ̀lú ìmọ̀ ṣèjọ́sìn wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Náà ni ìró ọba lọ bá wọn, ìró kò nílùú Mọ́kà lọ bá wọn nílẹ̀ Habasha wípé lẹ́yìn ìgbà tí ẹ kò ń lé tẹ lọ Habasha, ọ̀pọ̀lọpọ̀ àwọn kèfèrí tí wọ́n ní wá lára, tí wọ́n jẹ́ kárẹ́sìn wá ṣe nírọ̀rùn, wọ́n mọ̀ ti gbà fọ́lọ́hun. Ìróòní lọ́lọ́ bá wọn nígboro Habasha pé àwọn mùsùlùmí, àwọn kèfèrí tá a fi wọ́n lẹ̀ tí wọ́n ń dà wá láàmú, wọ́n ti gbẹ̀sìn. Inú wọn wá dùn. Ẹ mọ̀ bẹ́yàn bá sá kúrò nílé tó wá ń bẹ níbi tí ti ń gbádùn, tó wá gbọ́ pé ibi tí mo sá kúrò ìgbádùn ti débẹ̀ náà o. Ẹ mọ̀ pé kò síbi tó dàbí ilé náà lẹ́yẹ máa ń ké. Bẹ́yẹ bá jẹ lọ títí yóò mọ̀ kígbe pé kò síbi tó dàbí ilé, yóò fẹ́ padà sílé. Àwọn náà wá gbèrò pé n tó kàn nísìn ni pé ìgbà tí fọkànbalẹ̀ ti dé sínú ìlú wa, ká padà lọlé, ká padà lọ́nú ìlú wa. Ìfọ̀kànbalẹ̀ tó dé nì, káwa náà ká lọ rí fọ̀kànbalẹ̀ nì. Ẹni tí wọ́n ń sọ fún wọn ni wípé àwọn olùṣẹbọ nígbàtẹ́ lọ bùṣe ana Kùrẹ́ṣán asilamat, pé àwọn Kùrẹ́ṣí gbogbo wọn ti gbàfa, gbogbo wọn ti ṣe Islam. Làwọn náà wá rí wípé ìgbà tí wọ́n ti ṣe Islam nísìn, ṣùtá tí wọ́n ń kó bá wa tẹ́lẹ̀ nì, wọn ní lè kó ṣùtá bá wa mọ́. Fàrójà wọn ilà àwọn ó padà lọ Mọ́kà. Àmìlínà àyà ìṣù máa Rasulillahi sallallahu alayhi wa sallam, lérò pé a padà lọ Mọ́kà, bá ti dé Mọ́kà a máa padà lọ ṣẹ̀mí, torí Habasha tá ń bẹ̀ yìí à ń gbúrò ànábì ní ààrẹ ànábì ààrí. Ìfẹ́ táwọn sàhábà sì ní sí Ànábì wa Muhammad, ìfẹ́ ní lágbára débi pé wọn kì í fẹ́ ya oúnṣẹ́ Ọlọ́run, bíi kí wọ́n máa bẹ pẹ̀lú ẹ̀, kí wọ́n máa wò ó, kí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, gbogbo ohun tó bá fẹ́ ṣe kí wọ́n máa bá ṣe, kí wọ́n máa bá lọ, kí wọ́n máa bá bọ̀. Ìfẹ́ tí máa ń bẹ lẹ́mìí àwọn sàhábà nù ni. Lọ́fà sọ́wàbí nígbà tí wọ́n gbọ́ wípé àwọn Kùrẹ́ṣí nílùú Mọ́kà wọ́n ti ṣe Ìsìláàmù níbẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ̀rí n tí ń bẹ lẹ́mìí wọn òun náà ní àmìlínà an yaishu ma'a rasulillahi sallallahu alayhi wa sallam wa bayna qawmihim wa alihim aminin. Òun ni wípé káwa ìgbà tí fọkànbalẹ̀ ti dé, ká padà sílé, ká lọ bá, ká máa lọ bá nàbì sẹ̀mí ẹ̀mí fọkànbalẹ̀, ká tún gbádùn ànábì sí nítorí àti ìgbádùn ẹ̀ tẹ́lẹ̀.
Ká wá padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wa, àwa tá a fà àwọn ẹbí ilẹ̀ ńlé, àwọn ọmọ, àwọn ìyàwó, ká padà sọ́dọ̀ wọn kí fàájì kó tún bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ní tí wọ́n gbọ́ nìyí nì ló fi já sí pé wọ́n gbèrò pé káwọn padà lọlé. Tó bá ti di bàbá ti farabalẹ̀ díẹ̀, a máa tẹ̀síwájú láti máa ṣàlàyé kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n padà délé tó fi wá di bíi pé hijira ẹlẹ́kejì ó tó wá dìde. Kọ́lọ̀ mọ́ṣẹ́ yìí máa bẹ pẹ̀lú wa. Subhanallah wa bihamdihi subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ọpẹ́ ni fún Ọlọ́run ọba ọba àlékè ọlá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a ń sọ fúnra wa, òun ni pé ìgbà wọn padà, wọ́n ti wá, wọ́n wá padà, wọ́n padà wá láti Habasha níbi tí ara wọn ti balẹ̀, tọkàn wọn ti balẹ̀, tí wọ́n ń sin lọ́run ọba Ọlọ́run ọba wọn pẹ̀lú àlàáfíà. Àmọ́gbà wọn gbúrò pé àlàáfíà ti sọ̀kalẹ̀ sílùú Mọ́kà, wọ́n padà wá, wọ́n wá wá. Falamma wasalu qariban min Mọ́kà, ìgbà wọn súnmọ́, wọn tí ì wọlé, àmọ́ wọ́n súnmọ́. Ìgbà wọn súnmọ́ nì nígbà ní àròfù hakíkọ́tàlá amúrì, ìgbà ní ni wọ́n á rí òdodo ọ̀rọ̀. Wa annama wasalahum minal ahbari gairu sahih. Ìgbà yẹn ni wọ́n á rí òdodo ọ̀rọ̀, ni wọ́n á rí pé a ìròyìn tí ó wá bá wa nígbà tá nílùú Habasha wípé ìdẹ̀kùn ti dé Maka, gbogbo àwọn kèfèrí wọ́n ti gbàgbọ́, ìlú Maka ti dìlú Islam. Ìgbà wọn súnmọ́lé ni wọ́n rí pé àṣọ́rọ̀ ni irọ́ ni, kì í ṣe ìròyìn òótọ́, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni ìròyìn nǹkan méjì náà ni máa ń mú dání, bí ó bá múrọ́ dání yóò mú òótọ́ dání. Ó dìgbà tó bá dé díẹ̀ kó tó mọ̀. Àwọn náà dé díẹ̀ ni wọ́n wá rí wípé kò ṣeé ṣe. Wọ́n wá rí wípé inna Kùrẹ́ṣà, wọ́n wá rí wípé àwọn Kùrẹ́ṣì táwọn fi ilẹ̀, eré ọwọ́ táwọn fi fi wọ́n lẹ̀, táwọn fi lọ, kódà àṣàdùwà àǹká ọwọ́ táwọn fi wọ́n lẹ̀ sí fi lọ nì, èyí táwọn tó wá dé báyìí ó tún wá burú, ọlágbára minzi kabil, ọlágbára ju ti àkọ́kọ́ ní lọ nígbà tá ń bẹ ńlé, èyí tí ń kojú wa, èyí tá a padà wá báyìí ọlágbára lọ́wọ́ dìbì pé lẹ́ẹ̀kan náà níbi tí wọ́n ti rí ní fàrọ́jà nínú fàrọ́jà màrọ́jà mínihum láti rí àwọn kan lẹ́ẹ̀kan náà wọ́n wọlé mọ́, wọ́n wọ Mọ́kà mọ́. Ojú ọ̀nà ibi tí wọ́n ti ń fojú rí wàhálà ní ibẹ̀ ni wọ́n ti padà lẹ́ẹ̀kan náà sílùú Habasha. Wọ́n máa ń dahala Mọ́kà, àwọn míì tí wọ́n wọlé dahala mustahifan, wọ́n wọlé lẹ́ni tí ń bẹ̀rù, ti bẹ̀rù tó jó náà ni wọ́n fi wọlé. Ìgbà wọn tún wọlé, àwọn náà rí wípé zadal mushrikuna fi ta'dhibi haula'i al-aidina wasairil muslimin, wọ́n rí wípé ìyà tún lékún ni báwọn ti fi ilẹ̀ tẹ́lẹ̀, ìyà táwọn ń jẹ tẹ́lẹ̀ táwọn sọ pé ó le, èyí táwọn padà wá báyìí Ó tún lágbára ju tàkọ́kọ́ lọ. Ẹ̀rí ìgbà tí wọ́n wá jókòó, tí wọ́n rí pé ìyà yìí ó tún lè, àfi ká tún sá jáde, ló fi di bí pé faqarrara al-muslimuna al-hijratu marata thaniya, làwọn mùsùlùmí tó fi ìpé à ń tó kàn nísìnyí pé ká tún sá jáde padà kó ń lé. Ká sá jáde padà kó ń lé. Èyí tí wọ́n sì lọ tẹ́lẹ̀ tó fi di wípé wọ́n fi padà wá, tí wọ́n fi padà wá, mo sọ fún yín pé wọ́n lọ nínú oṣù Rọ́jàb. Ìgbà tí ìró rọ́ ní fi lọ bá wọn tí wọ́n fi padà wá, wọ́n padà wá nínú oṣù Ṣàwálì nínú ọdún kan náà ni wọ́n lọ nínú Rọ́jàb, wọ́n padà wá nínú Ṣàwálì. Lílọ wọn àti bíbọ̀ wọn kò ju oṣù 3 ó lé, torí àmọ́ ọjọ́ tí wọ́n lọ gangan. Wọ́n lọ nínú Rọ́jàb, ṣé bẹ̀rẹ̀ Rọ́jàb ni àbí parí ẹ̀? Ká mọ̀ pé lóṣù 4 àbóṣù 3 ó lé ọjọ́ díẹ̀ náà ni wọ́n lò kó tó di pé wọ́n padà wá. Ìgbà wọ́n padà wá ní tí wọ́n tún rí pé ilẹ̀ ò dá, ilẹ̀ le nígbà ni wọ́n tún wá gbèrò pé nísìnyí àfi ká tún padà lọ. A padà lọ ni wọ́n fi wá gbèrò pé al-hijratu marata saniya, ń pé àfi ká ṣe hijira ẹlẹ́kejì. Àmọ́ hijira ẹlẹ́kejì ní iṣẹ́ mọ̀ pé tàkọ́kọ́ tí wọ́n lọ nì, àwọn kèfèrí ni mímọ̀ tí wọ́n mọ̀ kò wọ́n fi bẹ́ẹ̀ mọ̀, kò fún wọn lára. Àmẹ́kejì tí wọ́n fẹ́ lọ yìí, ó fún wọn lára, torí gbà wọ́n dé, wọ́n mọ̀ pé wọ́n dé, wọ́n sì mọ̀ pé gbà tí wọ́n dé yìí tí wọ́n wá bá ilé koko nílẹ̀, wọ́n tún fẹ́ sá padà jáde. Lọ́wọ́ dibi pé wọ́n tún gbèrò pé káwọn sá jáde, káwọn padà lọ Habasha lẹ́kejì. Lílọ Habasha lẹ́kejì tí wọ́n wá lọ yìí, wọ́n wá pọ̀ ju òǹkà àwọn tí wọ́n lọ lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀ lọ, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n wá lọ lẹ́kejì, ọkùnrin inú wọn, òǹkà àwọn ọkùnrin tí wọ́n lọ ní èkejì òun náà ní 83 tí ń jẹ́ 83. Àwọn obìnrin tí ń bẹ nínú wọn, àwọn 18 ni, àwọn 18 náà làwọn obìnrin tí ń bẹ nínú wọn tí wọ́n tẹ̀lé wọn. Àmọ́ àwọn ọkùnrin 83 náà ni wọ́n lọ. Wọ́n á pọ̀ nígbà ní ẹni tó jolórí wọ́n ala ra'sihim Ja'far bun Abi Talib, Ja'far ọmọ Abi Talib, òun pẹ̀lú wọn nínú ìrìn àjò kejì tí wọ́n lọ, tí wọ́n fi ṣe ìjírá elékejì, tí wọ́n fi ṣe ìjírá ni. Torí pé gbà táwọn tọ̀hún dé, wọ́n ti sọ fún wọn wípé kana fil hijratil ula khairun lil Islam wal muslimin. Oore táwọn pàdé lọ́hùn fún Ìsìlámù àti fáwọn mùsùlùmí, oore náà ti pọ̀jù ni wọ́n fi wá lọ. Àfáà, òǹkà wọn wá pọ̀. Fazada adaduhum wantashara habaruhum. Bóòká wọn ti pọ̀ ní bẹ́ẹ̀ náà ni àwọn kèfèrí wọ́n fi ní àfúramọ̀ pé àwọn kan fẹ́ jáde nínú ìlú. Ni wọ́n bá àwọn kèfèrí náà wá dètè wọn láti dà wọ́n láàmú. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, wọn rí ìdààmú kan ṣe fún wọn títí wọ́n tún wọ ilẹ̀ Habasha, ibi tí wàhálà wà wà nù ni. Ìgbà wọn rí wọn dà láàmú títí wọ́n fi padà wọ Habasha lẹ́ẹ̀kejì. N tó wá kàn òun ni wípé ìgbà táàrí ìdíwọ́ kan ṣe fún wọn kí wọ́n má lè lọ Habasha ẹlẹ́kejì yìí, ẹ jẹ́ á lọ bá wọn lọ́hùn. Ilẹ̀ Habasha náà ìṣèwọ́ tiwa náà, àwa náà lè lọ. Ẹ jẹ́ á lọ Ká lọ bá wọn. Ni wọ́n bá lọ, àwọn Kùrẹ́ṣì wàkọ́dá àrùsà láti Kùrẹ́ṣì Amr ibn al-Asi, wọ́n rán Amr ọmọ Asi, àwọn tí wọ́n ránṣẹ́, kì í ṣe pé àwọn lọ, wọ́n lọ níjọ, wọ́n rán èèyàn nínú wọn ni. Wọ́n rán Amr ibn al-Asi wa Abdullahi bun Abi Rabia, àwọn méjèèjì ni wọ́n wá rán. Àwọn Kùrẹ́ṣì rán wọn, rírán tí wọ́n rán wọn, yahmilani lahadaya ila Najashi, wọ́n wá wọ́n kó ẹ̀bùn tó pọ̀ fáwọn méjì yìí, fún Amr ibn al-Asi àti Abdullah. Wọ́n kó ẹ̀bùn tó pọ̀ fún wọn pé tẹ́ ẹ bá dọ̀hún, ẹ̀bùn yìí ẹ bá wa kó fún Najashi. Wọ́n fẹ́ kọ́rọ̀ǹpọ̀ ènìyàn, wọ́n fẹ́ fún lówó ẹ̀yìn. Ẹ̀bùn ni bẹ́ẹ̀ bá ti kó fún, tẹ́ kó ẹ̀bùn wa ta kó fún yín, tẹ́ kó fún, talibina ilayhi i'adata man hajara minal muslimin, ntẹ́fẹ̀bùn yìí tọrọ lọ́dọ̀ ẹ̀, tó bá ti gbà á lọ́dọ̀ yín, òun ni wípé kẹ́ ẹ sọ fún pé àwa ọ̀gá yín tá à ń bẹ́ ńlé o, àtọrọ lọ́dọ̀ ẹ̀ pé gbogbo àwọn mùsùlùmí tó wá ilẹ̀ Habasha tí wọ́n sá kò ń lé wá, kó dá wọn padà sí Mẹ́kà, nítorí kí ni kí wọ́n lè rí àfi jẹ wọ́n dáadáa, kí wọ́n lè pa ẹni tí wọ́n pa láàrin wọn. Wàláhì, Ìsìláàmù tá ń ṣe yìí, àwọn tí wọ́n gbé kalẹ̀, ìyà jẹ wọ́n. Ẹjá bẹ̀rù Ọlọ́run. Tóun ti bí ìyà ti jẹ wọ́n ni wọ́n ṣẹ̀sìn dáadáa. Àwa táwa ń bẹ nú rọrùn lónìí, a ṣẹ̀sìn tó bó ti yá ṣe. Kọ́lọ́run ṣàánú wa. Ló fi wá já sí wípé wọ́n lọ, ìgbà wọn débẹ̀, wọ́n tọrọ ohun tí wọ́n fẹ́ nì lọ́dọ̀ Nàjáṣí. Nàjáṣí, ìgbà wọn débẹ̀ tí wọ́n sọ fún pé owó ní kó gbowó, owó ní tówó, àwa náà lówó, gbogbo nǹkan ní bẹ lọ́dọ̀ tiwa náà lọ́lọ́run fi kí àwa náà ní àyín. Ẹni tó ṣẹlẹ̀ ni pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ni wọ́n bá àwọn méjèèjì ni wọ́n bá sọ tó dé pé ọ̀gá wọn àtàwọn tí wọ́n sá wá, ẹ̀yin ànábì àtàwọn tí wọ́n sá wá, àwọn ni wọ́n gbé ẹ̀sìn àjòjì dé, ni wọ́n ń sọ fún wa pé àwọn ẹ̀sìn tá ń sìn ká fi ilẹ̀, ká má sìn láàtà mọ́, ká má sìn ńzà mọ́, gbogbo àwọn òòṣà tá ń bọ, gbogbo ẹ̀ ká fi ilẹ̀, àwọn ẹ̀sìn àbáláyé tí wọ́n ń pè é, tí ì ṣẹ̀sìn àbáláyé. Ẹni tí wọ́n ń sọ nìní, wọ́n ń bú àwọn òòṣà wa, wọ́n ń dà lúrú, wọ́n ń dalẹ̀ láàmú, náà làwa náà fi kó dààmú bá wọn ni wọ́n fi sá jáde. Kó wá dá wọn padà lọlé kí wọ́n lọ jìyà ẹ̀ṣẹ̀ wọn. Nàjáṣí wa ní irọ́, kò lè rí bẹ́ẹ̀, a ti gbọ́ tẹnu yín, dandan ni ká gbọ́ tẹnu tiwọn náà. Lẹ́ẹ̀kan náà, fa arsala Nàjáṣí ilal muslimin, inú ilé ibi tí Nàjáṣí fáwọn mùsùlùmí tí wọ́n ń gbé, tí wọ́n dọ́dọ̀ rẹ̀, ibi tí wọ́n ń gbé, torí ó fún wọn láyè ni, ẹ máa gbé bẹ́ẹ̀, lọ́wọ́ arán ni sí wọn kí wọ́n lọ pè wọ́n wá. Ìgbà wọn dé, ó ní èyí tẹ̀yin tẹ́ sọ sílẹ̀ nì, ẹ̀yin tẹ́ wá pé kí n dá wọn padà, ní nǹkan kan tí ní nǹkan kan tí mo fẹ́ sọ sí, àfi ká gbọ́ tẹnu tiwọn náà ná. Ọba bá ránṣẹ́ sí àwọn mùsùlùmí, fasalahum an dinihim, ń gbọ́ ẹ̀sìn wo lẹ gbé wá? Wọn náà gbẹ́sìn kan dé, ẹ̀sìn wo lẹ̀sìn tẹ́yìn náà gbé wá? Kí ló dé? Jafar bùnà Abi Talib, Jafaru, gẹ́gẹ́ bí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé òun ni olórí ikọ̀ kejì tọ́lọ, òun ló wá dìde, ló wá ní ayuhal Malik, mo àpèrè ọba, àkìyìn, ẹkú tọ́jú wa, ẹkú gbàlejò wa. Ó ní àwa yìí kunna qawman ala shirk, ìjọ kan ni wá, àtàwọn tí wọ́n wá yìí tí wọ́n ní kẹ́ dá wa padà, àtàwọn tí wọ́n ń bẹ ńlé tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń fìtínà wa, gbogbo wa ìjọ kan ni wá.
Ala shirki, tàjọ ń ṣẹbọ, àjọ ń ṣẹbọ ni. Na'budul awthan, à ń sin àwọn òòṣà, à ń bọ òòṣà. Wa nakulul maitata, gbogbo àwọn ẹran òkú ń bete, ẹran tó kú tó kú gífà, gbogbo ẹ̀ là ń kó jẹ, ìjẹkújẹ. Wa nusi'ul jiwar, gbogbo àwọn aládùúgbò wa là máa ń kó sùtá bá, à ń ní aládùúgbò, à ń ní wọn lára. Ó ní wa nastahillul maharim ba'duna min ba'd, gbogbo ẹntí kò tọ́, ẹntí ò tọ́ kọ́mọ èèyàn máa ṣe, gbogbo ẹ̀ lásọ̀dẹ̀ tọ́ tà ń ṣe. Kò sí halali, kò sí haramu, a kàn dá gbogbo ẹ̀ pọ̀, àṣepọ̀ ní fi sáfì dìímà, à ń dẹ̀jẹ́lẹ̀, a kàn ń pààyàn ni, kò sí ní tà ń ṣe, à ń pààyàn, à ń ṣàìdá sára lé ará àdúgbò, ọmọ ìyá wa kan ṣàìdá síra wa ni, àtàwọn nǹkan míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jọ bẹ́ẹ̀. Ó ní wala nuhillu shay'an wala nuhrimuhu, kò sí nǹkan kan tá a mọ̀ ní haram táwa sọ pé léyìí halali ni, kò sí nǹkan kan tá a mọ̀ ní halali tá a eléyìí halali ni, ẹ̀tọ́ leléyìí a gbọ́dọ̀ mọ̀ ṣe, bẹ́ẹ̀ leléyìí èèwọ̀ ni a gbọ́dọ̀ mọ̀ ṣe. Gbogbo ẹ̀ lọ́dọ̀ wa dédé ni, àti halal àti haram, gbogbo ẹ̀ dédé ni lọ́dọ̀ wa. Bá ti wà nù dàrúdàpọ̀ tá a tẹ̀ rójú tó ara wa, à ń lọ ṣòṣà, à ń ṣẹbọ, à ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Faba'asallahu ilayna rasulan nabiyyan min anfusina. Ó ní bá ti wà níní tọ́lọ́wọ́n ọba àlékiọlá ó wá gbé dìde, ó gbé dìde láàrin wa, lẹ́ni wa, ẹ̀jẹ̀ wa, ẹ̀mí wa, ara wa, ẹbí wa, ó gbé dìde lójíṣẹ́ lánàbì léwa lérí. Ẹni tọ́lọ́wọ́n ọba gbé dìde fún wa yìí, na'rifu wafa'ahu wa sidqahu wa amanatahu. Ẹni nì kó tó di pé Ọlọ́run gbé dìde láàrin wa, gbogbo wa náà la mọ̀ pé ẹni àdéhùn ni, ẹni mímọ́ ni tí ń ṣe mímọ́, ẹni òdodo ni tó lódodo. Ní gbogbo ìgbà ni kò tí ì sọ fún wa pé ẹ̀sìn kan ń bẹ, kò tí ì sọ fún wa pé Ọlọ́run gbéhùn dìde ní gbogbo ìgbà ni. Bákan náà wa amanatahu, kò gbogbo inú ìlú wa kò sẹ́ni tó lámọ̀nà ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ bá kó sí lọ́wọ́ ẹ tùbà bẹ́ẹ̀. Fàdàánà ila an na'budallaha wahdahu la sharika lah. Ó wá pè wá lọ síbi pé ẹ wá sin Ọlọ́run ọba aṣó, èyí tẹ́ ń sìn yìí, tẹ́ ẹ mẹ̀tọ́ ẹ mewọ, ẹ wàá nu dàrúdàpọ̀, ẹ wàá nu dọ̀tí, ẹ wàá nu ẹ̀ṣẹ̀, ẹ padà wá, ẹ padà wá, ẹ wá sin Ọlọ́run, ẹ jẹ́ àjọ sin Ọlọ́run ọba aṣó, ọba la sharika lahu, ọba tí ò pé méjì. Wa nasilu rahim. Tẹ́lẹ̀ àmọ́ tí ń jẹ́ bí òun ló pè wá, ló sọ fún wa pé ẹ jẹ́ àsokùn alájọbí pọ̀. Wa nuhsinul jiwar, òun ló sọ fún wa nígbà tó dé pé n tó kàn nísìn ni pé àwọn aládùúgbò wa tá a mọ yìí wọn, tá a ṣe dáadáa pẹ̀lú wọn, ẹ jẹ́ èèyàn máa ń ṣe dáadáa pẹ̀lú aládùúgbò ni, òun ló kọ́ wa. Wa nusalli wa nasum, ó kọ́ wa bá a ti ń gbàwẹ̀, ó kọ́ wa bá a ti ń kírun, Ọlọ́run là ń kírun fún, Ọlọ́run là ń sìn, ó kọ́ wa láwẹ̀. Wala na'bud ghayrahu, ó sì kọ́ wa pé a kò gbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ànábì yìí ló mú wa. Ó ní lóòótọ́, Nàjáṣí ń bí pé lóòótọ́ ni gbogbo, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kèétí tán, èmi náà mo tún ní béèrè míì tí ń tún bí ọ́. Ó ní béèrè èkejì tí ń bí ọ́, òun ni wípé sa'ala an Maryam wabniha annabi Isa alayhi salam. Ó wá ń béèrè nípa pé ọ̀rọ̀ ànábì Isa, bíbí ànábì Isa, bí ìyàwó Maryam bó ti lóyún ẹ̀, bó ti bí, irú èèyàn wo lànábì Isa. Ó béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ Jáfàr, kí ìkẹ́ Ọlọ́run kó máa bá níbi tí bá ń bẹ. Jáfàr, ìgbà Nàjáṣì béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀, ó ní Nakulu kama qala Allah. A ní nǹkan kan tá a fi fèsì ń tẹ bèrè yìí, ntọ́lọ́hun fi fèsì ẹ̀ làwọn náà fi fèsì ẹ̀. Ó ní ntọ́lọ́hun ọba sì sọ fún wa nípa Jésù tí ń jẹ́ tẹ́ nípa Ìsá tẹ́ ń pè ní Jésù, òun náà ni ruhullahi wa kalmatuhu alqaha ila Maryam. Ó ní Jésù Ìsá ẹ̀mí Ọlọ́run ọba ni, ẹ̀mí ni látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run fẹ́ ẹ̀mí nì tó fẹ́ sí ìyá rẹ̀ Maryam, tó fẹ́ sí lára, ó fẹ́ ṣe lámì ni, ó fẹ́ fi sàmì, ó fẹ́ fi agbára rẹ̀ hàn, títóbi rẹ̀, ó fẹ́ fi títóbi Ọlọ́run, fẹ́ fi títóbi ara rẹ̀, ó fẹ́ fi hàn ló fi ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà wa ó ṣàlàyé gbogbo àwọn àlàyé nì, torí pé àkókò nì náà Suratu Maryam òun ni Jafar òun ló kà fún jọ náà láti fi ṣe gbogbo àwọn àlàyé tí mò ń ṣe yìí. Suratu Maryam ló kà tí bàbá yìí ń gbádùn ẹ̀ pé ọ̀rọ̀ wo lè yí, pé látọdún tóun ti ń bẹ láyé tóun ń gbọ́rọ̀, ìmọ̀ gbọ́rọ̀ eléyìí rí, ìgbọ́rọ̀ eléyìí rí. Ọwọ́ ní àkídà wa waddaha lahu àkídàtal muslimina allati ja'at fil Qur'an. Gbogbo àdìọ́kàn àwa mùmíní lérí ọ̀rọ̀ ó ṣe Isa kò ṣe Mariam ìyẹ́ àtànábì Isa, bá ṣe gbà á lánàbì pé ànábì Ọlọ́run ọba ni, ó yanjú gbogbo ẹ̀, ó yanjú ẹ̀ fún ọba Nàjáṣì. Ìgbà ó yanjú ẹ̀, inú ọba dùn pé àwọn eléyìí tẹ́ ń lé yìí, àwọn tẹ́ ní kí n lékò nù ìlú mi yìí, wọ́n tayọ ẹni tá ń lékò nù ìlú, ìyìn gbọ́dọ̀ lé àwọn wọ̀nyí kò nù ìlú. Àwọn èèyàn gidi ní ń bẹ́ nù ìlú pẹ̀lú mi. Fàkọ́lá Nàjáṣì lọ́ba ọba ìyanu ló dáhùn níwájú wọn, ó ní ẹ̀yin mùsùlùmí, anzilu haisu shitum aminuna bi ardi, la ilaha illallah. Ó ní ẹ̀yin mùmíní, ibi ọba wù yín tẹ́ fẹ́ máa tẹ̀ nílẹ̀ Habasha yìí, ẹ máa tẹ̀lẹ̀, ẹ rìn síbi tó bá wù yín lórí ilẹ̀ mi, níbi tí àlà mi, àlà èmi Nàjáṣì, ibi tálà mi dé, ẹ rìn ń bẹ̀, ẹ rìn ẹyán ń bẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún wọn. Wa amara lahum bima yuslihuhum mina ridik. Ó wá pàṣẹ gbogbo ohun tí wọ́n ná, tí wọ́n lò, tí wọ́n máa jẹ arzikí, gbogbo ohun tẹ́ fẹ́ lò, tẹ́ fẹ́ ná, tẹ́ fẹ́ jẹ lázìkí, gbogbo ẹ̀ ti ń bẹ́lẹ̀. Gbogbo ibi tó bá wù ẹ mọ́ lórí ilẹ̀ mi, lórí ààyè mi, ibi tí mo pa àlàdé. Ẹ mọ̀ pé ìlú kọ̀ọ̀kan ní mọ́ níbi tó pa àlàdé, ẹ̀rìn ẹ̀yán, ẹ̀rìn bẹ́ẹ̀. Wàkọ́ọ̀là ó wá ń sọ wípé man nazara ila haula'i ra'at nazaratan tu'zihim faqad asani. Ó ní ẹni yòówù tó bá wo àwọn ìjọ yìí, àwọn jàmá mùsùlùmí tí mo gbà lálejò yìí, tí mo gbà wọ́n láyé inú ìlú mi kí wọ́n máa rìn lọ, kí wọ́n máa rìn bọ̀, tí mo ń tọ́jú wọn, mo gbà tiwọn, mo gbà tọ́lọ́hun lára wọn, mo gbà tẹ̀sìn wọn. Bẹ́ẹ̀ yẹn bá kó sùtàbà wọn, ó ti ṣẹ̀mí, èmi náà ń kó sùtàbà. Ẹ wo ìtàwọn mùsùlùmí tí wọ́n rí níbi hijira, ẹ wo ibi hijira ní tí hijira kejì ni òun ló wá ní ìjù ọlápọ̀nlé, ó ní oore tó tó wá pọ̀ ju tàkọ́kọ́ lọ. Lára àwọn oore tó pọ̀ nínà òun nù ní olóore tó pọ̀ ju tàkọ́kọ́ lọ táwọn ohun ní wọ́n ń gbádùn. Ló fi já sí pé hijira tí ànábì, tí Ọlọ́run ọba pàṣẹ rẹ̀, tọ́lọ́run fi kọ́ ànábì, tànábì náà pàṣẹ rẹ̀, táwọn sàhábà tí wọ́n rìnrìn àjò kò ní Maka, wọ́n lọ Habasha, àti gbogbo àwọn hijrat tánàbí ṣe, ti Taif ni, ti Madina ni, gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀kọ́ ló jẹ́ fáwa mùsùlùmí pé gbogbo ibi tó bá ń bẹ tẹ̀sìn ẹ̀sìn Ìsìláàmù yìí, lóòótọ́ ayé tá a wà yìí ó lè yàtọ̀ Síta àwọn èyí tó ti kọjá sáṣẹ́ wọn fìbọn léèyàn, àmọ́ àwọn míì náà tún bẹ láyé tá a wà yìí táyé ò gbà wọ́n láti ṣẹ̀sìn wọn. Ìwọ náà gbẹ́sìn ẹ sá, gbẹ́sìn ẹ gbèsà sákò nú ẹbí tó wà, tí a sì pé nú ẹbí tó wà wọn gbà ẹ́ láyè láti sìn lọ́hùn. Gbẹ́sìn ẹ sá fún wọn, kó lọ bí táyé ó ti gbà ẹ́. Kódà ẹ̀kọ́ tún bẹ lára ẹ̀ débi pé tó bá ń bẹ níbì kan táyé ò gbà ẹ́, èèyàn máa ń yí àpò. Bó bá ń bẹ nú ilé kan táyé ò gbà ẹ́, yí àpò lọ bòmíì. Bó bá ń bẹ nú ìlú kan táyé ò gbà ẹ́, tó ò rí dẹ̀kùn, tó ò rí o ò rí la ilaha illallah, kó nínú ìlú nì. Kódà bó ń bẹ nínú ìlú kan tó ò rí ṣe, kó nínú ìlú nì lọ nínú ìlú míì, ó ṣeé ṣe kó pàdé àránṣẹ́ Ọlọ́run ọba níbẹ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ nì òun ni hijira ó ń kọ́ wa. Ó kọ́ wa ní sùúrù, ó kọ́ wa pé a máa ń yan ẹ̀sìn tí ò da, a máa ń yan lódì nítorí Ọlọ́run. Gbogbo àwọn nǹkan nì làǹfààní téèyàn máa ń rí lára hijira. Báwọn mùsùlùmí bí wọ́n ti ṣe hijira àkọ́kọ́ lọ sílùú Habasha àti hijira kejì bí wọ́n ti ṣe lọ sílùú Habasha àti tí ó ń fa sábàbí ẹ̀ òun láti sọ ni tí wọ́n sì pé ìfọ̀kànbalẹ̀ ò sí fún wọn láti ṣẹ̀sìn wọn. Wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n, wọ́n ń pa àwọn ọmọ wọn, ń pa àwọn ìyàwó wọn, wọ́n ń lé wọn kó nu lé wọn ni wọ́n fi ló fi dibi pé wọ́n sá jáde. Abẹ́lọ́hun fún gbogbo àwọn sọ̀hábà náà, Ọlọ́run ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, kọ́lọ́run kí ó bá wa ṣe ní tiwọn. Wọ́n gbìyànjú, wọ́n ṣe wàhálà lójú ọ̀nà kí ẹ̀sìn Islam kó lè dà bó ti rí yìí. Ọlọ́run, a sì mọ̀ pé gbogbo yìí tá à ń ṣe lónìí náà ládàá yóò mọ̀ wọnú mìzánù wọn. Kọ́lọ́run kó mọ́ ṣe ìbá wa ṣe bẹ́ẹ̀ fún wọn. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlọ́lá ilaha illallah. Abẹ́lọ́run fún ojúlé iṣẹ́ tá a wà ilẹ̀ kan sí, Ọlọ́run mọ́ balẹ̀ iṣẹ́ náà jẹ́. Àwa abẹ́lọ́run pàtàkì fáwọn ọmọ ìyá wa tọ́lọ́run ọba lò láti lè mọ jẹ́ àtìlẹ́yìn lil Islam wal muslimin. Wọ́n jẹ́ àtìlẹ́yìn fún Islam, wọ́n jẹ́ àtìlẹ́yìn fáwọn mùsùlùmí, pàtàkì jùlọ fáwọn àlùfáà láti fi jíṣẹ́ Ọlọ́run. Ẹwà àwọn àyè tá ń lò yìí, àwọn irinṣẹ́ tá ń lò yìí, owó ni wọ́n fi kójọ. Wàláhì owó ni wọ́n fi kójọ. Ọlọ́run má bọ́lá wọn jẹ́. Irú àwọn báyìí Ọlọ́run jẹ́ kí wọ́n pọ̀ nínú Islam. Bí wọ́n bá olówó pọ̀ nínú Islam, àmọ́ èyí tó lágbọ́yé pé owó tá a ní àmọ̀nà fún Islam ni kò pọ̀. Olówó pọ̀, àmọ́ àwọn tó lágbọ́yé pé owó tá a bá ní Islam la máa ń ná fún ní fi mọ́ níyì. Àwọn náà kọ́ṣe lára bàbá wọn, bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe, tí a sì pé owó wọn tí wọ́n ní wọ́n ná fún Islam, wọ́n ná fún àwọn àfáà, wọ́n ná fún àwọn mùsùlùmí. Ọlọ́run jẹ́ kìyàmọ́ ó dáa fún bàbá náà. Àwọn ọmọ yìí alámọ̀rí wọn mọ̀jẹ̀ ó bàjẹ́, iṣẹ́ ìṣe wọn fàlùbáríkà sí. Èèyàn yìí dáa kó mọ́ lọ́ta. Ọlọ́run gbé wọn lékè ọ̀tá wọn. Ọlọ́run mọ̀jẹ̀ ó bàjẹ́ o. Ibi tí wọ́n ti ní ìdé, Ọlọ́run bá wa gbé wọn ga jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ti fi wọ́n pọ́n lu Àjàrà, ó fi pọ́n lé, ó fi wọ́n pọ́n lu Benin lé, ó fi wọ́n pọ́n Àjàṣẹ́ lé, fi wọ́n pọ́n gbogbo wa lé. Ọlọ́run dákun, àpọ́nlé tó fi wọ́n ṣe fún wa, Ọlọ́run má bà àpọ́nlé náà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa yàn wọ́n kí wọ́n jẹ́ ọ̀rẹ́ Islam. Ọlọ́run gbogbo àwọn olówó wa má ṣe wọ́n lọ́tà Islam. Ọlá ìpè méjì Ọlọ́run, ojúlé iṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run bá wà pẹ̀lú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń fa àsìkò lẹ̀ tẹ́ fi ń gbọ́ wa, tẹ́ ń wò wá, Ọlọ́run bá dúró tì yín o. Ṣe ṣe yín fa àlùbáríkà sí àwa náà tá ń wá, Ọlọ́run dúró tàwa náà. Àlàáfíà kálí mọ́ wá, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wa. Ìmọ̀ wa, Ọlọ́run ṣàlékún ẹ̀. Àrùsìkí wa, Ọlọ́run jẹ́ ó lékún. Àwọn ọmọ wa, Ọlọ́run jẹ́ kí wọ́n yè, kí wọ́n yàn, kí wọ́n yan jújù àwa náà lọ. Ọlá ìpè méjì Ọlọ́run, ìlú wa Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, fi wá lọ́kàn balẹ̀ nínú ìlú náà. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.